Ó wá rí ọkọlọ́kọ. Èèyàn ń bi ẹ́ pé kí ló wá ṣe nílé òun. Ó dẹ̀ tún sọ fún wípé kí ló lè wá ṣe nílé ẹ̀. Jọ, kí ló máa ń ṣe ẹ̀yin ọmọbìnrin ìsìn iná? Ṣé ẹ̀ kí ń ní ojú tì ní? Ẹ ní rí ọkùnrin mi tẹ̀lé àfi married man. Ṣé ẹ ní èèyàn kankan wìdí yìí tó lè sọ fún yín pé nǹkan tẹ̀ ń ṣe yìí ó máa ń fa disrespect fún gbogbo àwọn obìnrin? Nonsense lẹ́ ń ṣe in total. Anyways, mo guess pé o fẹ́ wá wò bóyá marriage mi ti dàrú. Keep dreaming, my dear, because I am not leaving my man for any woman.
Exactly.
Yeah.
Exactly.
I said again, mo ò ní fi ọkọ mi sílẹ̀ fún obìnrin kankan nílé ayé yìí.
Exactly.
Excuse me, madam. Tó bá fẹ́ ṣe sermon, bóyá kó gba church lọ. Anyway, mi ò bá tiẹ̀ wá síbí báyìí. Á tó yẹ. And for you, ó rán àwọn thugs ẹ kó lọ nà daddy mi, àbí? See, if anything should go wrong with him, I promise.
You Shut up. You promise what? Kí ló fẹ́ ṣe? Kí ni Dáúdà ẹ fẹ́ dà? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe tó ò ṣe rí? See, you can't do nothing.
Showing now on Okiki Premium TV.